A kú dédé wòyí, a kú iṣẹ́. Lágbára Ọlọ́run Ọba, ìbùkún ni yóò máa yà sọ́dẹ̀ nígbà ọ̀kan wa, àmín. Ìròyìn fẹlifẹli ló dé sójú amóhùnmáwòrán yín láti ìkànnì ayélujára Fẹlifẹli TV lónìí tí í ṣe ọjọ́ àánú, ọjọ́rùú, ọjọ́ 24 nínú oṣù karùn-ún ọdún 2023. Fúnmi Adénúgà ni oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń bọ̀.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn fẹ́lifẹ́li rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari lánàá òde yìí, ní ìgbà tí bàbá tó ń ká aṣọ lójú àkànṣe iṣẹ́ ńlá kan, olúléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, olúléeṣẹ́ ọ̀hún tó tóbi jù dáadáa tuntun yínrínyínrín tí wọ́n ṣẹ̀ kọ́ sílùú Àbújá, tí ààrẹ Muhammadu Buhari níbi ayẹyẹ ìkáṣọlójú iléeṣẹ́ ńlá ọ̀hún tó jẹ́ olúléeṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè Nigerian Customs Service eléyìí tí wọ́n ṣẹ̀ kọ́ níbẹ̀ ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ti sọ ọ́. Ó ní orílẹ̀-èdè olómìnira Niger yóò tẹ́wọ́ gba òun bí a ti ń tẹ́wọ́ gba ọmọ tuntun tá à ń kí káàbọ̀ sáyé ni. Ààrẹ tó sọ̀rọ̀ ọ̀hún, ó ní orílẹ̀-èdè olómìnira Niger ti ṣetán o láti tẹ́wọ́ gba òun káàbọ̀ padà sí orílẹ̀-èdè ọ̀hún lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tóun ti wà ní orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n bá fẹ́ kóun sinmi ní orílẹ̀-èdè yìí. Ààrẹ tó sọ̀rọ̀ náà tẹ̀síwájú, ó ní títí àwọn ìloro eyín bọ́dà orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tá a pa ààlà pẹ̀lú rẹ̀ pa fún ọ̀pọ̀lọpọ̀ ọdún bíi mélòó kan sẹ́yìn, ó ní àmọ́mọ̀ ṣe ni, kì í ṣe wípé bóyá àwọn ò mọ̀mọ̀. Ààrẹ Muhammadu Buhari ni òun mọ̀ọ́mọ̀ tí gbogbo àwọn ìloro orílẹ̀-èdè Nàìjíríà pa ni o, lójúnà láti lè jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí kí wọ́n ná ní ohun tí wọ́n ní, kí wọ́n sì lè máa ra ọjà àti àwọn ohun jíjẹ tó fi mọ́ mímu èyí tí wọ́n ṣe ní orílẹ̀-èdè wọn yàtọ̀ sí èyí tí wọ́n kó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán nínú ọ̀rọ̀ ààrẹ, ó ní nígẹ́rẹ́ tí òun bá ti gbé ìjọba sílẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ó ní àwọn yóò jìnnà réré o sí ìlú Àbújá àti ohun gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ètò ìṣèjọba àti òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà ni. Ààrẹ tuntun aṣẹ ìdìbò yàn yánranyánrán ní orílẹ̀-èdè yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti sọ ìdí pàtó àlejò pàtàkì èyí tó gbà láti orílẹ̀-èdè United Kingdom lánàá nílé ọba ìdáàbòbò tó wà nílùú Àbújá tá a mọ̀ sí Defence House. Ẹni tó ti fìgbà kan jẹ́ ajẹ́lẹ̀ orílẹ̀-èdè United Kingdom, eyín former Prime Minister, eyín Tony Blair, òun ló ṣe àbẹ̀wò sí ààrẹ tuntun aṣẹ̀dìbòyàn Bọ́lá Ahmed Tinubu nílùú Àbújá lánàá o. Tinubu ti wá sọ gbangba di mímọ̀ báyìí lórí abẹ́yẹfò bí àṣà rẹ̀ Twitter wípé ìdí pàtàkì ìrìn àjò Tony Blair sí orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àbẹ̀wò sóhun kò jìnnà sí nǹkan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè àti ìlọsíwájú orílẹ̀-èdè yìí, tó fi mọ́ àjọṣepọ̀ láàrin Tony Blair Institute eléyìí tó kalẹ̀ sí orílẹ̀-èdè United Kingdom. Ó ní àkànṣe iléeṣẹ́ Tony Blair yìí ni ó túbọ̀ jẹ́ kí ìdàgbàsókè ìlọsíwájú tó lọ́rìn kó bá orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ní inú òun dùn láti gba àlejò ọ̀hún nítorí wípé àtòkèrè báyìí ń lo lójíjíjì tí máa mẹ́kú sùn o. Ó ní gbogbo Sátidé tó máa dà ẹ́ ti máa mọ̀ láti ọjọ́ Àlàmísì. Ó ní ní báyìí ó ti fi hàn wípé ètò ìṣèjọba òun yóò so èso rere fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ṣe ìlérí lásìkò eléyìí tó ń gba àlejò tó ní ọ̀hún láti orílẹ̀-èdè United Kingdom. Ó ní òun ò ní kọjú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sóòrùn alẹ́. Gbogbo ìpinnu àti àdéhùn tóun ṣe lásìkò ìpolongo ìbò lòun ò bẹ ọba dẹ́dàá kóun ó gbìyànjú láti lè mú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ṣẹ kó tó di wípé ètò ìṣèjọba àwọn ó kó gbá wọlé. Látàrí ìpalẹ̀mọ́ ìbúra fúnni ààrẹ tuntun tí ó wáyé o ní Eagle Square ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, nígbà tí Bọ́lá Ahmed Tinubu, ààrẹ aṣẹ̀dìbòyàn lábẹ́gbẹ́ òṣèlú APC nínú ètò ìbò àwọn ààrẹ èyí tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí.
Fún ìpalẹ̀mọ́ yìí, gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fọwọ́sowọ́pọ̀ báyìí láti lè jẹ́ kí ètò ààbò eléyìí tó ti pọn kó fẹsẹ̀ múlẹ̀ jákèjádò tìbútùrò ìlú Àbújá tí ṣolúlu orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí ayẹyẹ ìbúra fúnni ọ̀hún yóò ti wáyé ní ìparí oṣù èyí tá a wà yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde o, wọ́n ní gbogbo àwọn kọ̀rọ̀, àwọn woro sí woro, àwọn ààyè eléyìí tó jẹ́ àwọn ààyè tí àwọn ọ̀dọ́ oníṣẹ́ ibi, àwọn oníṣẹ́ jàkùmọ̀, àwọn alọ́kólóhunkígbe àti àwọn agbésùmọ̀mí tí wọ́n sá pamọ́ sí, àti eléyìí tó jẹ́ pé wọ́n lè lo àǹfààní náà láti sá pamọ́ sí o, òun làwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fọ̀ mọ́ kínníkínní báyìí kúrò láti lè lé àwọn jàǹdùkú ọ̀hún èyí tó bá kọ̀ jálẹ̀ kí wọ́n fi kélé òfin kí wọ́n fi gbé ní o. Wọ́n ní pẹ̀lú rẹ̀ náà, èyí tó fà á ní gẹ́rẹ́ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden tó yan àwọn ìgbìmọ̀ ẹlẹ́nu gọ̀ǹgọ̀ mẹ́sàn-án èyí tí ó kópa tí ó wà níbi ayẹyẹ ọ̀hún èyí tó máa wáyé ní ọjọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀. Wọ́n ní nípa ìdí èyí, àwọn ò fẹ́ jẹ́ kí àlejò kankan èyí tí ó wá síbi ayẹyẹ ọ̀hún kábàámọ̀ pé àwọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá síbi ìbúra fúnni ààrẹ wọn Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní nípa ìdí èyí, ìdúró sí ìbẹ̀rù sí o, ọmọ tó níyàá wọn ò ní sùn ni, wọ́n ní ọmọ náà ní fojú banu. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó fọwọ́sowọ́pọ̀ ọ̀hún wá ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn abiyamọ àti àwọn alágbàtọ́ wípé kó ní kálukú o kó kìlọ̀ fún ọmọ rẹ̀, kó sì fà wọ́n létí níbi tí wọ́n ti ń gbọ́rọ̀, kí ekulé gbọ́ kó sọ fún toko, àdán gbọ́ kó rò fóun bẹ̀. Wọ́n lẹ́ni tó gbọ́ ò kó sọ fẹ́ni tí ò gbọ́ wípé wọn ò ní fi àyè sílẹ̀ fún ẹnikẹ́ni yòówù tó fẹ́ lè gbà á lérò láti dàbàrú gbogbo ètò ìlànà èyí tó ti wà ńlẹ̀ fún ìbúra fúnni ààrẹ tuntun tí ó wáyé ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Àwọn olùgbé agbègbè kan èyí tó wà ní abẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, agbègbè ọ̀hún tí orúkọ ìlú náà ń jẹ́ Ìfọ̀n Òrólò, èyí tó wà lábẹ́ ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ti ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ báyìí, Adémọ́lá Dixon Nurudeen Adeleke, wípé kí bàbá òun kó gbìyànjú o láti mú ọ̀kan nínú àwọn ọmọ ìlú ọ̀hún sí ipò alábòjútó lábẹ́ ètò ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ̀rọ̀ ọ̀hún sínú ìwé kan tí wọ́n kan jàǹrànjàǹràn fi ránṣẹ́ sí ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sílùú Òṣogbo tí ṣolúlu ìpínlẹ̀ náà nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ẹni tó jẹ́ akọ̀wé ìdàgbàsókè ìlú ọ̀hún tí wọ́n pè ní Ìfọ̀n Òrólù Progressive Union, eyín ọ̀gbẹ́ni Jídé Akínyọ̀ọ́yè, tó kọ́ di mímọ̀ lórúkọ àgbáríjọpọ̀ àwọn ọmọ ìlú náà wípé àwọn dúpẹ́ o, àwọn kí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè fún ìdàgbàsókè eléyìí tí ètò ìṣèjọba rẹ̀ tó ti mú wọ ìlú náà lẹ́nu gẹ́rẹ́ eléyìí tó ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní bí náà bá tí ì tán lórí ẹ̀jẹ̀ kì í tán lè kàn o. Wọ́n láwọn fi àsìkò yìí àti àǹfààní yìí rọ gómìnà Adémọ́lá Adélékè láti mú ọ̀kan gbòógì nínú àwọn ọ̀jọ̀gbọ́n ọlọ́pọlọ pípé èyí tó ń bẹ nínú ìlú tí wọ́n pè ní Ìfọ̀n Òrólò ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí alámòjútó tí ó máa jẹ́ ọ̀kan nínú àwọn alámòjútó lábẹ́ ètò ìṣèjọba rẹ̀. Àwọn èèyàn ìlú ọ̀hún tó sọ di mímọ̀ wípé ọdún 12 rèé èyí tí wọ́n ti láǹfààní láti lè jẹ́ kí ọ̀kan nínú àwọn ọmọ ìlú náà kó wà nínú ètò ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní láti ọdún 12 sẹ́yìn, kò sí gómìnà kankan àbí ìjọba kankan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó jẹ tó mú ọmọ ìlú ọ̀hún gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀. Wọ́n ní ní báyìí àwọn fi àǹfààní yìí sọ fún Adémọ́lá Adélékè tí ṣe gómìnà wọn o láti mú ọ̀kan nínú àwọn ọlọ́pọlọ pípé ọmọ ìlú Ìfọ̀n èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí alábòjútó tàbí ọ̀kan nínú àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìjọba rẹ̀. Lẹ́tà ọ̀hún tí wọ́n kàn eléyìí tí wọ́n fún ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gbẹ́ni Teslim Ìgbàláyé, èyí tó gbà lánàá tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun lórúkọ àwọn èèyàn ìlú náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lánàá òde yìí, òun ló ti fọra rẹ̀ mọ́, tó ti wẹ̀, tó ti yán kànkàn lórí àwọn awuyewuye ìròyìn kan èyí tó ń lọ ní ìgboro ayé wípé ó pẹ̀lú àwọn ènìyàn tí ò jẹ́ kí gbajúgbajà òṣòwò ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Kánò, Eléyìí tó ṣẹ̀ kọ́ gbọ̀ngàn ìfọ epo sí ìpínlẹ̀ Èkó, eyín Aliko Dangote, wípé pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ kó rí àyè ní ìpínlẹ̀ Ògùn. Ní báyìí, Dàpọ̀ Abíọ́dún tí ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn ti wá fọra rẹ̀ mọ́ o. Ó ní gbogbo ẹ̀bi kó máa lọ sí ọ̀dọ̀ gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, eyín Ìbíkúnlé Amósùn, wípé òun gangan lẹni tó jẹ́ eku ẹ̀dá o àti rúsídá eléyìí tó da gbogbo ọ̀rọ̀ rú, èyí tí ò fún Dangote láàyè láti kọ́ ìfọ epo ọ̀hún sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní wọ́n pòóró ẹ̀mí Dangote léléyìí tí ọ̀gbẹ́ni ọ̀hún sì bínú tó kọrí sí ìpínlẹ̀ Èkó, èyí tó jẹ́ pé gánran tó dé ìpínlẹ̀ Èkó báyìí ni wọ́n tẹ́wọ́ gbà á káàbọ̀ síbẹ̀ bí ẹni tí wọ́n ti ń retí ni. Dàpọ̀ Abíọ́dún o, èyí tó sọ wípé lásìkò tóun jẹ́ ọ̀kan nínú àwọn alága eléyìí tó wà ní agbègbè Waterside ní ìpínlẹ̀ Ògùn tí Ìbíkúnlé Amósùn sì jẹ́ gómìnà ní ìgbà náà ni Dangote ti wá sí ìpínlẹ̀ Ògùn fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti ṣe ìpàdé pẹ̀lú gómìnà àti àwọn ìgbìmọ̀ ìṣàkóso rẹ̀, ìpè kí wọ́n fún òun ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ tó pọ̀ dáadáa, òun fẹ́ kọ́ ààyè tí wọ́n ti máa fọ epo èyí tó jẹ́ aládàáni tí ó sì máa jẹ́ ìwúlò fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣùgbọ́n nínú ìwà ìbìkítà Amósùn òun ló fà á àti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pòròró ẹ̀mí Aliko Dangote, èyí tó mú kí ọ̀gbẹ́ni ọ̀hún kó bínú kọrí sí ìpínlẹ̀ Èkó. Òní ní báyìí, ẹ wá wo ìdàgbàsókè àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ eléyìí tí iléeṣẹ́ ìfọ̀ epo Dangote ọ̀hún tí yóò mú bá ìpínlẹ̀ Èkó. Ó ní gbogbo ẹ̀bi kó máa lọ sí ọ̀dọ̀ Amósùn. Ọ̀rọ̀ ọ̀hún tó jẹyọ nínú àtẹ̀jáde kan látọwọ́ akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ Ògùn àti Dàpọ̀ Abíọ́dún, èyí tí Kúnlé Ṣómọ̀rìn tó gbé jáde o lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun nílùú Abẹ́òkúta tí ṣe olúlu ìpínlẹ̀ Ògùn. Ilé-ẹjọ́ májísírèètì tó kalẹ̀ sílùú Ọgbà ní ìpínlẹ̀ Èkó lánàá ti ṣe ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti mú àwọn ènìyàn márùn kan o wípé kí wọ́n lọ fi wọ́n pamọ́ o sínú ọgbà àtìmọ́ èyí tó wà ní Kirikiri ní ìpínlẹ̀ Èkó látàrí ìdígunjalè, lílo àwọn ohun ìjà olóró eléyìí tí wọ́n fi ń ṣe ará ìlú léṣe lásìkò tí wọ́n bá ń ṣiṣẹ́ ibi wọn. Àwọn márùn ọ̀hún tí wọ́n ti wà nínú ọgbà àtìmọ́lé Kirikiri tó wà ní ìpínlẹ̀ Èkó ní Saheed Ganiu tí ṣe ẹni 30 ọdún, 30 years, Azeez Adékúnlé ẹni ọdún 21, 21 years, Ahmed Fẹ́mi ẹni ọdún 23, 23 years, Jimoh Adéjọbí tí ṣe ẹni 20 ọdún, 20 years, àti Ìyanu Olúwa Delight tí ṣe ẹni ọdún 23, 23 years. Àwọn wọ̀nyí ni ó ti wà nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ti jáde o látẹnu ẹni tó jẹ́ olùpẹ̀jọ́ èyí tó tako rojọ́ àwọn oníṣẹ́ ibi ọ̀hún nílé ẹjọ́ májísírèètì ọgbà náà lánàá, eyín ìpẹ́tọ̀ ọlọ́pàá Felicia Onkori, tó sọ di mímọ̀ fún ilé ẹjọ́ náà lánàá wípé àwọn márààrún ọ̀hún ṣiṣẹ́ ibi náà ní ọjọ́ 3 oṣù kejì ọdún tá a wà yìí láàrin aago 2 ọ̀sán sí aago 4 ìrọ̀lẹ́ lójú òpópónà márosẹ̀ ìlú Abẹ́òkúta ní agbègbè Alákùkọ, èyí ò ní bus stop Alákùkọ ní ìpínlẹ̀ Èkó. Adájọ́ ọ̀hún èyí tó korò ojú sí ìwà iṣẹ́ ibi tí àwọn márààrún ọ̀hún tí wọ́n wù, adájọ́ HB Mọ́gàjí ní ó korò ojú tó sì bínú tí ò gba ẹ̀bẹ̀ àwọn oníṣẹ́ ibi náà, èyí tó ní ní terere ní tààrà nítorí sílélí wẹ̀lẹ̀lẹ̀ kí wọ́n máa jó lọ sòsé, kí wọ́n máa jó lọ tìrìnrìn sínú ọgbà Kirikiri èyí tó wà ní ìpínlẹ̀ Èkó. Ó sì ti sún ẹjọ́ náà sí ọjọ́ 17 oṣù kẹfà ọdún tá a wà yìí. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ẹni tó ti fìgbà kan jẹ́ olùkópa nínú àwọn eré eléyìí tó máa ń ṣe àmúlò rẹ̀ lórí amóhùnmáwòrán BB Naija, Doyinsola Àánúolúwapọ̀ David, èyí tí gbogbo èèyàn máa ń pè ní Doyin Doyin, òun ló ti sọ di mímọ̀ wípé lọ́wọ́ báyìí ọ̀kẹ́rẹ́ ọ̀hún ti yó, ó ṣetán láti ṣenú gbẹndu sí ọlọ́dẹ. Ó ní òun ti yójú, òun sì ń wá bẹ́kùnbẹ́kùn eléyìí tí ó bẹ ikùn òun kí ààyè díẹ̀ kó lè wà. Doyin tó sọ di mímọ̀ lórí ayélujára rẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí wípé òun fẹ́ ènìyàn kan eléyìí tí ó la ọkàn òun mọ́lẹ̀ gbò bí ìgbàrá sán lásìkò òjò, èyí ń kó òun fẹ́ ẹni tí ó bírèkì àti òun tí ó fún òun ní breakfast jẹ o. Doyin ní òun fẹ́ dáẹ̀tì torí pé òun ti ń sanra jù, òun fẹ́ gbomi ara díẹ̀ kára òun kó lè wálẹ̀ Látàrí àjẹjù oúnjẹ tóun jẹ. Ó ní àsìkò tóun tún ní kò tó nǹkan kan débi tóun lè máa ṣeré ìdárayá. Ó ní ní báyìí òun ti yóò, òun sì ń wá bẹ́kùnbẹ́kùn. Ó fi àsìkò yìí sọ fún àwọn èèyàn, pàápàá jù ọkùnrin èyí tó bá mọ eré ìfẹ́ ṣe tó lè fún òun lérè ìfẹ́, ṣùgbọ́n tí yóò yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ òun lójijì, èyí tí yóò fà á kí ọkàn òun kó là mọ́lẹ̀ gbà ò, tí gbogbo àwọn ìjẹkújẹ àti ìmúkùmú tóun ti mu, èyí tó jẹ́ kí ara òun kó tóbi kó sì wú gbẹ̀ngbẹ̀, tóun ó da omira tí ara òun yóò sì wálẹ̀ lọ́wọ́ ẹ̀rọ. Tó ẹ̀yin ará, ìròyìn fẹ́lifẹ́li kò ní jù báyìí lọ láti ìkànnì ayélujára Fẹ́lifẹ́li TV lónìí. Títí dojúmọ́ ọ̀la tẹ́tù máa bá ọ̀tún ìròyìn míì pàdé. Mo gbà á ládùúrà wípé ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, etí yín tí ẹ fi ń gbọ́ wá ò ní di. Fúnmi Adélúgà lẹni tó mú ìròyìn wá sójú amóhùnmáwòrán yín. Ire o.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.